Ò dẹ̀ jẹ́ káwọn èèyàn gbà kán rí gbà lọ́wọ́ Ọlọ́run mọ́ ní ìran yìí náà ni wípé a fẹ́ sin Ọlọ́run ní ọ̀nà tó rọ̀ wá lọ́rùn. We want to serve God in a way of comfort. Ọlọ́run ò dẹ̀ ṣe ẹ lọ bí náà bàbá tó sin inú Bíbélì. The elders, the fathers of faith, the heroes of faith. Ṣé rí gbogbo àwọn tó ń sin Ọlọ́run nínú ìtura náà náà ń kàgbákò ogun. And because ọ̀pọ̀ wọn, when they get into comfort, they forget where they are coming from. Tára bá ti tu àwọn èèyàn díẹ̀, ṣé rí ẹ jẹ́ wọn ó ṣan ẹnìkan dì í nìsín. Ẹ mọ̀ rí lórí òkè, ẹ rí bí àdúrà. But tó bá ti di pé ara tún ti tù báyìí, Daddy, God bless you sir, mama rẹ̀ yín sir, iṣẹ́ tẹ ní ká máa ṣe yín náà ni, iṣẹ́ yín náà, àwọn ọmọ yín náà ni, ọkọ mi náà ni, ìyàwó mi náà ni, ò jẹ́ ráyè àdúrà. Those are our complaints. Ẹ náwó yín sókè. Má jẹ́ kí n sọ orí ọ̀fẹ́ ti àárọ̀ yìí nù. Má jẹ́ n sọnù rárá rárá. Bíbélì sọ pé àwọn kan pé kò dán lóhùn. Àwọn kan dẹ̀ pé ìmọ́lẹ̀ mọ́ wọn, ojú ò dẹ̀ tì wọ́n. Ẹ̀yin ní sẹ́ kígbe dáadáa. Kẹ̀kẹ́ má jẹ́ kí n sórí ọ̀fẹ́ yìí tí mo tún ní láti kì í pè ọ́ láàárọ̀ yìí. Má jẹ́ n sọnù. Tí màmá yẹn bá kígbe jù ẹ lọ, a jẹ́ pé òsì mi ni àdúrà dà. Má jẹ́ n sórí ọ̀fẹ́ tààrọ̀ yìí nù. Má jẹ́ n sórí ọ̀fẹ́ tí mo ní láti ké pè ọ́ láàárọ̀ yìí nù. The privilege that I have to call upon you, má jẹ́ n sọnù. Jésù Olúwa wa. Ṣé ni kó pariwo tẹ́nikẹ́ni ò bá ní ìbápàdé pẹ̀lú rẹ̀, jẹ́ kémi ò ní ìbápàdé pẹ̀lú rẹ̀. Amen. Tí ẹnikẹ́ni ò bá rí ọwọ́ agbára rẹ̀ lórí òkè yìí láàárọ̀ yìí, jẹ́ kémi ò rí ọ bí Ọlọ́run mi. Sí ọ ìwọ Ọlọ́run tí gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa ń lọ sọ́dọ̀ rẹ̀, ìwọ la ké pe lọ́jọ́ òní bàbá. Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé. Mi ò wá pàdé ẹnikẹ́ni, mi ò wá rẹ́nikẹ́ni, arúgbó ọjọ́ ìwọ ni mo wá bá. Ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ lówí tá a dẹrù wíwo lé lórí, mo gbẹrù wíwo mi dé. Ọba tó gbẹ́kún aládùúrà èmi ti dé. Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé o. Gbọ́rọ̀ mi ro, gbèjà mi jà, má jẹ́ ń gbàgbánu mọ́. Màmá yẹn nìkan ni mo láì bó ṣe ṣe. Ọba tó ń gbẹ́kún
aládùúrà mo ti dé.
Oh my God, àwọn aládùúrà ò sí bí.
Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé o.
Ṣé ẹ tí ì dé?
Gbọ́rọ̀ mi rò, gbèjà mi jà o, má jẹ́ gbàgbánu àdúrà o.
Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé. Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé o. Gbọ́rọ̀ mi ro, gbèjà mi jà, má jẹ́ ń gbàgbánu àdúrà. Mo dé, mo dé o.
Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé.
Mo ti dé, mo ti dé.
Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé o. Gbọ́rọ̀ mi o. Gbèjà mi jà, má jẹ́ ń gbàgbá tí àdúrà o.
Amen. Ẹ náà méje sókè. Ẹ kígbe dáadáa. Bí ẹnikẹ́ni ò bá ní ìbápàdé pẹ̀lú ẹ, jẹ́ kémi ó rí ìfọwọ́kàn rẹ láàárọ̀ yìí. Ah, àwọn èèyàn wo ló wà ń bí láàárọ̀ yìí? Jẹ́ kí èmi ó ní ìfọwọ́kàn rẹ, kí n ní ìbápàdé rẹ. Ẹ̀mí mímọ́ láyé mi kọjá, má dòdò nìyẹn àdúrà dà. Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé. God bless you, Àríkẹ́. Ibi tó gbà wọlé yẹn dẹ̀ mo like ẹ̀. Jésù tó ń gbẹ́kún aládùúrà mo ti dé o. Gbọ́rọ̀ mi ro. Gbèjà mi jà, má jẹ́ ń gbàgbánu àdúrà. Mo dé, mo dé o.
Tó ń gbẹ́kún aládùúrà mo ti dé.
Mo dé, mo dé. Ọba tó ń gbẹ́kún aládùúrà mo ti dé o. Gbọ́rọ̀ mi ro. Gbèjà mi jà, má jẹ́ ń gbàgbánu àdúrà o. Mo wá pàdé rẹ. Bàbá mo dé o. Ààyè mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe mo dé.
Mo wá pàdé rẹ̀.
Mo ti dé, mo ti dé.
Bàbá mo dé o.
Ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe. Mo ti wá pàdé rẹ o. Lórí òkè ẹ̀rí májẹ̀mú àánú. Mo gbọ́ nípa iṣẹ́ agbára tó ṣe nínú ayé àwọn ènìyàn ni mo ṣe wá. Ìwọ lọ́lọ́run tó sọ lórí burúkú di rere, mo dé mo wá pàdé rẹ. Adániwáyé má wò mí níran, má dá mi dá, ipá mi ò ká, agbára mi ò lè gbé. Màmá yóò dá fún ẹ bó ṣe ń ṣe wájú ẹ̀yàn, mo láì bó ṣe ń ṣe. Mo dé, mo dé, mo dé tèmi tẹrù wíwo mi. Ìwọ ló sọ fún mi pé àjàgà rẹ rọrùn, ẹrù rẹ sì fúyẹ́. Bá mi gbé, bá mi gbé, mo gbé dé, mo gbé dé, bá mi gbé, bá mi gbé, mo gbé dé, mo gbé dé, bá mi gbé, bá mi gbé, mo gbé dé, mo gbé dé, bá mi gbé, bá mi gbé. Ẹ̀yin méjèèjì ti sùn. Èmi gbẹ́rù wíwo mi dé, bá mi gbẹ́rù mi kójú ó má tì mí bàbá. Mo ti wá pàdé rẹ níbi tó fi rántí orúkọ rẹ sí o. Ayé mi dọ̀wọ́ rẹ bá mi. Ẹ̀yin tẹ́lẹ̀ kígbẹ́ sọ̀rọ̀.
Mo wá pàdé rẹ̀.
Mo wá pàdé rẹ.
Bàbá mo dé o.
Ó ń bẹ́tà bọ̀ díẹ̀díẹ̀. Ayé mi dọ̀wọ́ rẹ bá mi tún ṣe. Bá mi ṣe Jésù, mo ti sádìọ́. Bá mi ṣe Jésù, mo ti mi lé ọ. Ẹ jẹ́ mi wọ́n wájú. Dá mi lọ́lá Jésù, ìwọ lọ́lọ́run ayọ̀. Jẹ́ kẹ́nu mi gbọ́rọ̀ lórí ọ̀tá. Bá mi ṣe, bá mi ṣe.
Jésù mo ti sádìyọ́.
Mo sádìọ́.
Bá mi ṣe Jésù mo ti mi lé
God bless you ma, God bless you mami. Bá mi lọ́lá Jésù, Ọlọ́run ayọ̀. Jẹ́ kẹ́nu mi gbọ́rọ̀ lórí ọ̀tá mi. Bá mi ṣe Jésù, mo sinmi lé ọ. Wá dá mi lọ́lá Jésù, Ọlọ́run ayọ̀. Jẹ́ kẹ́nu mi gbọ́rọ̀ nílé ayé yìí. Amen. Bring it down. Ọ̀tá ẹnìkan kọ́ ló tó yẹ wá sáyé o. Bá pọ̀ tá tó bá rógo lò, ọ̀tá tún fi ẹsẹ̀ lẹ́yà ni. Jẹ́ kẹ́nu mi gbọ́rọ̀ nílé ayé yìí. Amen. Bí ẹnu ẹ bá ti tọrọ kò síbi tó dé, wọn á mọ̀ pé èèyàn débẹ̀. Lókàn ń gbẹ lọ́ta. Ọ̀tá is nobody to me. I disrespect them. O tí débi tó ń dé ló rántí kọ́ta. I told mọ́mí jọ ẹ wọ ẹ̀fọ́ ọ̀tá now ọ̀tá dàbí ìgbà tí ta ló wà ń bí? Am I here with? Are you here with me? Kí ló kan aeroplane pẹ̀lú pé títí ò dáa? Bó ṣe rí pẹ̀lú ọ̀tá ni, that's the position tó gbọ́dọ̀ gbọ́ta ẹ̀ sí. Ọ̀pọ̀ ilẹ̀ ti fún ọ̀tá yín ní recognition tó jù lọ. Amen. Àwọn kan ò ní ìwà mímọ́ ṣùgbọ́n wọ́n mọ̀ yín. Wọ́n mọ̀, wọ́n á disrespect gbogbo tó ń gbé. Ìyìn ni wọ́n celebrate. Mo ṣe ń padà bọ̀ nínú ìmì tí dé, má ti dé sí ìmọ̀ yọ fi kí. Ọ méjèèjì lókè. Wàá kígbe ayé kan tí mo wá gbé yìí sà. Ó ṣe pé adániwáyé o.
Adániwáyé o.
Jẹ́ rí ìgbà tèmi ló ń nù ẹ̀. Máa pe Jésù pẹ̀lú ìtara àdúrà dà. Mi ò wá sí ògo kankan o, mi ò wá ṣeré. Mi ò wá wò wọ́n, mi ò wá wo ntán jẹ́, mi fẹ́ mọ tẹ́nìkẹ́ni jẹ́. Líbá súta líkàpá. Kí ló kàn pẹ́ lọ́ta? Tí ò bá sọ̀tà ògo ẹ̀ ò ní túmọ̀. Tí ò bá sí kíni? Ògo ẹ̀ ò ní túmọ̀. Somebody must be your enemy To tell people that òun dẹ̀ mọ tó ń ṣe lórí ayé ẹ̀. Amen. Ẹ náwó méjì sókè kígbe. Ẹ̀mí mímọ́ pàṣẹ mú mi wọbẹ̀ lọ. Mo lọ pàṣẹ lé wọn lórí. Ọwọ́ aláṣeyọrí ni méjì méjì kó máa dún ọwọ́ ọwọ́ ọwọ́. Níbi tá a ti gbàgbé mi sí. Bàbá níbi tá a ti lé mi Ní ọba sùtà ẹ̀mí mímọ́ pàṣẹ mú mi wọbẹ̀ lọ.
jáde.
Mo lọ pàṣẹ lé wọn Break it down.
lórí.
Ibi tẹ́ ẹ fi àyè mi sí tí màá ti di aláṣẹ. Ta ló dúró ń bẹ̀? Ẹran sígbó ìparun. Sọ̀rọ̀ mi ń yé ẹ báyìí. Ìsọkúsọ mò ń sọ. There is a destination that is meant for you. Ọjọ́ tó bá ti bímọ kó ti wọ wàhálà. Àti gbà yín ló ti lè jẹun yó mọ́. Gbà yín ló ti lè jẹun tó wù ẹ́. Pariwo. Níbi yẹn ní kí n ti rọ máa pàṣẹ. Ààyè tá a fi lẹ̀ fún mi. Ta ló jókòó mẹ́? Ẹ fi iná ṣí nípò. Tó o bá ràdúrà yẹn gbà ọ́nà àdúrà dà. Thank you, Jesus. Amen. Jésù Olúwa tó lùgbàlà wa mi mẹ́ta.